Tó ẹ máa káàbọ̀, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí yín o, mo kí yín níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ mi, wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò mà ní di bákan náà, ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́ o. Àwa láà máa wá, ẹ̀yin láà máa bá, ikú báyìí kò ní wá gbéṣe o. Hey, ǹjẹ́ ẹ ti gbọ́? Mo ní gbé yín débẹ̀ ni o. Ìjọba Nàìjíríà, mo ní kí n gbé yín débẹ̀ kẹ́ ẹ wá gbọ́ bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ohun tó tún ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin Nàìjíríà government, ah, ọmọ ọmọ yín náà jẹ́ ń bẹ̀ o, àwọn ẹbí náà jẹ́ ń bẹ̀ o, nítorí wọ́n ní àwọn supposed future leader, àwọn supposed future governor, àwọn supposed future president, àwọn supposed future president tó jẹ́ pé yes, wọ́n sì ń bọ̀ wá darí Nàìjíríà. Hey, ǹjẹ́ ẹ ti gbọ́? Àwọn ìjọba Nàìjíríà mà tún ti charge wọn o, wọ́n ti charge wọn o. Àwọn ìjọba Nàìjíríà, bùkí yóò lọ́wọ́ kan sí i, ẹ tún ti charge àwọn incoming governor, àwọn tó yẹ pé àwọn supposed tó máa padà wá take over, ẹ tún ti charge wọn. Lẹ ti wá charge wọn fún treason and felony. Ah, ìyẹn wá lé o. Ah, èyí tún lé o. Ẹ tún charge wọn fún treason and felony. Hey, torí àwọn ọ̀dọ́ ọ̀la, future leaders, wọ́n ti charge wọn. Ìyẹn àwọn youth tí wọ́n dìde o, àwọn youth tí wọ́n dìde tó protest fún end bad government, wọ́n ti wá charge wọn fún treason and felony. Àwọn youth, àwọn ògo ọ̀la, ìjọba ti kó wọn jọ, wọ́n ti charge wọn fún treason and felony. Ah, hey. Láwọn tó jáde pé kí wọ́n sọ ẹ̀dùn ọkàn wọn ni o. Ṣùgbọ́n o ṣe mọ̀ wípé àwọn ọmọ tí wọ́n mú yìí, àwọn ọ̀dọ́ ọ̀la, àwọn future leaders tí wọ́n mú yìí sí, tí wọ́n charge fún treason and felony, ṣe mọ̀ pé àwọn olórí wa yìí gàngàn, àwọn ìjọba yìí, gbogbo wọn, gbogbo wọn pátápátá ló ti protest rí o. At least a máa ó ti wà nínú record o, kọ́ máa ń gbàgbé pé record wà lẹ̀ pé gbogbo wọn náà ti protest rí o, ní one way or the other, tí wọn ò dẹ̀ bù wọ́n so. Ah, ó wá dórí ìsìn, ẹ wá bu àwọn ọ̀dọ́ so, kí ló dé? Bí àpẹẹrẹ, ẹ máa protest against ti Jonathan nígbà yẹn, and that was 2015, because we can remember vividly, ní 2015 gbogbo yín jáde tẹ́ fẹ́ protest against Goodluck Jonathan, that was ex-president. Nobody hold you for treason or anything o. Ó ṣe wá dórí tìsín tó wá dórí tí lẹ wá ń bu àwọn ọ̀dọ́ so, lẹ wá ń sọ wípé wọ́n ń dààmú àdúgbò, lẹ ń sọ wípé wọ́n ń fẹnu wú géètì, kí ló dé? Ah ah. Torí nígbà yẹn, dá 2015, tó bá yẹ pé gbogbo ẹ̀yin tẹ́ jáde fún protest nígbà yẹn against Jonathan ni wọ́n charge fún treason and felony, tí wọ́n ti yànké everybody, tó yẹ pé wọ́n ti dẹ̀mí everybody légbodò, kó máa sẹ́ni tó máa padà wá di leader, kó máa sẹ́ni tó máa padà wá di governor àbí president nínú yín mọ́ o. Ah, Gbàjàbíàmílà, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Bákan náà, President Bola Ahmed Tinubu, ẹ̀yin náà máa jáde ńgbà yẹn tẹ́ ẹ protest o. Ah, Yorùbá ò kì í ṣe ọ̀nà, Yorùbá ò kì í ṣe ẹranko, ṣùgbọ́n sì yẹn ti change structure wa. Kò sí ibi tí Yorùbá bá dé sí, ojú ẹranko, ojú ẹhànnà, ojú ọ̀dàlẹ̀, ojú ìkà ló fi ń wo Yorùbá. Kí ló dé? Kí ló dé? Ojú ìkà, àwọn ojú báyẹn ló fi wo Yorùbá sí, wọ́n fojú re wò wá mọ́. Torí náà sìn, ẹ wá mú gbogbo àwọn ọmọ, ẹ charge wọn fún treason and felony, ẹ wá ní kó lọ gbá wọn. Kí ló dé? Kó gbá wọn ọmọ gàgà, kí ló ṣẹlẹ̀? Ẹ rántí pé yìí náà ṣe irú ẹ̀ àbá. Ẹ ṣàánú ajé. Ìjọba yìí lè, ìjọba yìí ní wá lára òun. Ẹ̀yìn náà nísìn níbi tó lè dé, bàbá yìí gan jáde, Lérè Pàímọ́, bàbá jáde, bàbá Lérè Pàímọ́ ti jáde, Ẹ̀dá Onílé Ọlá wọn ti jáde, wọ́n fọhùn. Àwọn bàbá nìyẹn, àwọn tó ṣiṣẹ́ gidi fún tíátà nìyẹn. Àwọn àgbà òṣèré ni wọ́n, torí wípé wọ́n gbìyànjú gidi nínú ọkọ̀ ipa láti lè. Ẹ wá wò ó sìn, bàbá Ẹ̀dá Onílé Ọlá jáde o. Abájọ, ṣe rántí ìgbà tí wọ́n ṣeré Ẹlẹ́mọ̀ṣọ́ ń gbà yẹn, àwọn orin tí wọ́n kọ́ ń gbà yẹn, ṣé kò tí máa ṣẹlẹ̀ báyìí? Àfi pé bàbá yẹn ń ríran, àfi pé bàbá yẹn ń ríran. Ṣùgbọ́n ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ìyá tí wọ́n charge ọmọ fún treason, wọ́n ti jáde. Ẹ wá wo ìyá, ẹ wá wo abiyamọ, ẹ wo bàbíamọ ṣe ń ké. Kí ló dé? Ṣó máa ti arúgbó ara pàdánù ọmọ náà báyìí ni? Ah!
Ẹ wo, gbogbo ọmọ Yorùbá, òmìnira ilẹ̀ Yorùbá la fẹ́ o. Ṣé dídì tá a fi sọ fún yín pé ẹ jẹ́ kó ní kálukú pín, nítorí wípé kò sí kankan mọ́. Ẹ wo, Yorùbá Nation la fẹ́. Ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ jẹ́ ká lọ, kó ní kálukú pín, torí pé kí ni ìjọ. Ẹ wá wo bí ìyá tó gbé ọmọ ẹ̀ ṣe jáde, tó jẹ́ wípé wọ́n ń pariwo pé wọ́n wá kọ́ as terrorist sí lára, pé ọmọ ẹ̀ ní terrorist. Ẹ wò ó, àbá, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Àhà, ẹ wo ipò tí ìyá yẹn fẹ́ wà báyìí, ẹ wo ipò tí àbúrò fẹ́ wà báyìí. Ẹlẹ́gbẹ́ pé wọ́n ti sọ ọmọ nù nìyẹn, torí pé kò sáàrídájú pé ọmọ máa bọ́ ń bẹ̀, tó jẹ́ pé ìjọba ló ń bá fa wàhálà. Ẹ wo, ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá, òun ló ṣe kókó. Nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ dákun, ẹ bá mi share ẹ, jẹ́ kó lọ viral. Ẹ wò, ẹ jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé Yorùbá Nation, a ti ṣetán láti pín, a ti ṣetán láti gba òmìnira wa. Èyí tí a wà lábẹ́ Fúlàní ó ti tó. We are no more in one Nigeria. Ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ ká ka àwọn àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn kọ̀ọ̀kan, ẹ já gbọ́n tí wọ́n sọ. Àwọn bàbá Ọbásanjọ́, Ṣàgàrí, Abacha ni wọ́n ti bà Nàìjíríà jẹ́. Àwọn tó yẹ kí wọ́n tún ṣe ní Yar'Adua, Goodluck, wọ́n dì wọ́n mú lọ́wọ́. Bàbá Tinubu ni wọ́n bá ba gbogbo ẹ̀ jẹ́. Èmi kọ́ ni mo sọ o. Gbogbo àwa ọmọ Yorùbá ti wà nínú oko one chance. Ọ̀rọ̀ wa ti di ká fi Tinubu àti àwọn olóṣèlú sílẹ̀ ká máa wò, àbí a ní choice. This is pure madness for government. Bẹ́ẹ̀ ni o. Yorùbá Nation, no retreat, no surrender. Ẹ jẹ́ ká tún ka àwọn àtẹ̀jíṣẹ́ míì. Everyone that touched this boy in the presence of situation of Nigeria shall not shall all be put to shame and be disgraced. Ìyẹn àwọn tí wọ́n gbé nìyẹn o, tó charge fún treason and felony. Gbogbo wọn kú orí ike, orí ike yìí á bá wọn kalẹ̀ o àti àrọ́mọdọ́mọ. Yes, that's it. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá, òun ló ṣe kókó. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, a máa fi àdàgbẹ́ ètò rẹ̀, nítorí pé kí ni àgbẹ̀ oníròkó títí kó gbàgbé lé la fi ń fàsìkò dágbére fún yín pé God bless Yorùbá Nation. La fi ń sọ pé ó dàbọ̀.